Kórí wa àti ẹlẹ́dàá wa kó má takò wá, kó má jẹ́ àjọ ẹni tí wọ́n ń wá o. Pásítọ̀ kan rèé tó ti pàdé ikú òjijì lásìkò ìgbà tí àwọn ajínigbé jí gbé lọ sínú igbó kí ọwọ́ àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Ògùn tó ń lé àwọn ajínigbé lọ kan tó bá a tí wọ́n sì pa òun náà lẹ́sẹ̀kẹsẹ̀. Ìdílé pásítọ̀ kan tó ń pe orúkọ rẹ̀ ní Pásítọ̀ Adéníyì Àdìsá tó jẹ́ chartered accountant ni wọ́n ti ń béèrè fún ìdájọ́ òdodo lórí ikú eléyìí tí ó pa ẹ̀gbọ́n wọn, ọmọ wọn àti olólùfẹ́ wọn o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé fún àwọn oníròyìn ní ọjọ́ Sátidé, àwọn ìdílé olóògbé ọ̀hún ṣàlàyé pé ńṣe ni àwọn ajínigbé jí arákùnrin náà gbé láti ọjọ́ 24 oṣù keje ọdún tá a wà yìí, nígbà tí ó ń bọ̀ láti ibi tó ti lọ ṣe àbẹ̀wò sí agbègbè Owódé Ẹ̀gbá ní ìpínlẹ̀ Ògùn. Lásìkò tí wọ́n jí gbé ni wọ́n bẹ̀rẹ̀ sí í béèrè owó eléyìí tó lágbára ju àwọn mọ̀lẹ́bí lọ, tí wọ́n sì ń wá ọ̀nà láti wá owó náà, ṣùgbọ́n tí àwọn ajínigbé kọ̀ láti fi í sílẹ̀. Láìpẹ́ yìí ni àwọn ajínigbé ọ̀hún tún gbìyànjú láti lọ sí ilé ìjọsìn kan láti lọ jí àwọn tó wà ńbẹ̀ gbé lásìkò tí wọ́n ń ṣe ìṣọ́ òru. Àsìkò yìí náà ni wọ́n mú pásítọ̀ ọ̀hún dání tí wọn ò sì jẹ́ kó rí ọ̀nà lọ níbi tí wọ́n so mọ́lẹ̀ sí. Lásìkò náà ni àwọn ajínigbé náà wọ́n ṣe àkọlù sí pásítọ̀ àti ìjọ eléyìí tí wọ́n ṣẹ̀ lọ ṣe àkọlù sí, tí wọ́n sì pa pásítọ̀ ìjọ náà. Lẹ́sìn ọ̀ṣọ́ka làwọn ẹ̀ṣọ́ aláàbò àtàwọn ọ̀dọ́ náà ti ya bo inú igbó ibi tí wọ́n ti ń wá àwọn tó jí àwọn ọmọ ìjọ kan tí wọ́n sì tún ṣekú pa pásítọ̀ lọ. Ibẹ̀ ni wọ́n ti ṣe alábàápàdé pásítọ̀ eléyìí tí àwọn ajínigbé ti kọ́kọ́ síwájú jí gbé tí wọ́n gbé sínú igbó yìí, tí wọ́n sì pa á lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n sọ pé irọ́ ní ń pa ò, pé òun gangan wà lára àwọn ajínigbé ọ̀hún. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.